Wá Kọ́ Yorùbá. Ẹ káàbọ̀ sórí ìkànnì mi. Welcome to my channel. My name is Ìbùkún. Ẹ káàbọ̀ sórí ìkànnì mi. Orúkọ mi ni Ìbùkún. On today's lesson, oh sorry, how are you? And how are you today? Ẹ ǹlẹ́ o, ṣé dáadáa lẹ wà? Ẹni mi ò tíì kí yín, mo láti kí yín. Ṣé dáadáa lẹ wà? Dáadáa làwa wà níhìn. Mo sì lérò pé dáadáa ni ẹ̀yin náà wà. Lórí ìkànnì mi lónìí, ẹ̀kọ́ tá ó máa kọ́ra wa òun ni bí a ṣe ń ṣe àfihàn ara ẹni. How to introduce yourself. How to introduce yourself. Bí a ti ń ṣe àfihàn ara ẹni. Let's go. Let's introduce ourselves. I will be saying the question, I will write the question there, and then I will answer in Yoruba language. Màá kọ àwọn ìbéèrè síbẹ̀, màá sì dáhùn. Ẹ jẹ́ ká lọ. Orúkọ mi ni Ìbùkún. Of course, to introduce yourself first, you will say your name in Yoruba. Orúkọ mi ni Ìbùkún. My name is Ìbùkún. You can say, "My name is Ọmọládé." Mò ń gbé ní ìlú Finland. Mò ń gbé ní ìlú Finland. Mò ń gbé ní ìlú Nàìjíríà. Ọmọ ọdún 10 ni mí. Ọmọ ọdún 10 ni mí. Ọmọ 20 ọdún ni mí. Ọmọ 20 ọdún ni mí. Olùkọ́ ni mí. Olùkọ́ ni mí. Akẹ́kọ̀ọ́ ni mí. Akẹ́kọ̀ọ́ ni mí. Mo wá láti orílẹ̀-èdè Nàìjíríà. Mo wá láti orílẹ̀-èdè Finland. Mo ní ìyá àti bàbá. Mo ní àwọn ọ̀rẹ́. Mo ní ẹ̀gbọ́n. Mo ní àbúrò. Oúnjẹ tí mo fẹ́ràn jù ni àmàlà àti ọbẹ̀ ẹ̀fọ́ rírò. Àmàlà àti ọbẹ̀ ẹ̀fọ́ rírò. Can you introduce yourself with this little and short way to introduce yourself in Yoruba language? Nígbà tá ó tún máa pàdé, ẹ má gbàgbé o, ọmọ ọdún mélòó ní? Níbo lò ń gbé? Ìlú wo lo ti wá? Ṣé olùkọ́ ni ọ́ tàbí akẹ́kọ̀ọ́? Iṣẹ́ wo lò ń ṣe? Ẹ kọ wọ́n síbẹ̀. Ẹ fi ìbéèrè yín sí ìsàlẹ̀, a ó bá yín dáhùn. Nígbà tá ó tún máa pàdé, láyọ̀ o, ó dàbọ̀.